Ah, ọ̀gá o, ó mú mi rántí nígbà tí mo wà ní kékeré. Ah, ẹ má bínú, ẹ jẹ́ sáré introduce oúnjẹ mi sí lálẹ́ yìí ni. Oúnjẹ tí mo fẹ́ jẹ lálẹ́ yìí ni ẹ̀bà pẹ̀lú ẹ̀wà. Ẹ̀wà ni mo rà o. Nígbà mo fẹ́ rẹ̀wà yẹn, wọ́n ní kan ẹ̀wà olóyin, wọ́n ní kan ẹ̀wà lásán. Wọ́n á rò pé ẹ̀wà olóyin yẹn wọ́n gan, ẹ̀wà lásán yẹn ó pọ̀. Mo á sọ fún ìyá tó ń tẹ̀wà fún mi pé kán má worry, pé èmi á rà ẹ̀ tí olóyin yẹn, máa lọ foyin sí ilé òun lẹ rí i. Mo wá gbàgbé àti ra ẹran àti ra nǹkan tí máa fi sebẹ̀. Mo dẹ̀ lẹ́bà ńlé. Mo á wò pé, ah, in the 80s, nígbà tí mò ń kọ́ṣẹ́, ah, a máa ń jẹ ẹ̀wà kan lọ́dọ̀ ìyá Ìfòdó ní Kétu ní Alápẹ̀rẹ̀ níbàámu àdúgbò yẹn. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A máa lọ rẹwà, àwa tẹ̀bà sí i. Tàbá ti rà, tàbá tẹ̀bà sí i, òun la máa gbé lura. Trust me, tó bá ti jẹ́, o lè má jẹun mọ́ fọjọ́ 2. Fúngbà mo á sè ẹ̀wà lọ́sàn-án, mo á gbàgbé àti ra búrẹ́dì, mo gbàgbé àti ra iṣu. Mo á rò pé ṣé fowó mi jàre, mo dẹ̀ ní gàrí ńlé. Mo yà tẹ gàrí, mo sọ di ẹ̀bà pẹ̀lú ẹ̀wà. Ah! Ẹ mọ bó ṣe rí lẹ́nu. Ẹ́ ọmọ. Ah! Mo wá dúpẹ́, jẹ́ gbọ́ Dékúnlé Fújì mi. Jẹ́ gbọ́ Dékúnlé Fújì mi. Ah! Ẹ bá mọ ibi tó gbé mi dé. Ẹ bá mọ ibi tí ẹ̀bà àtẹ̀wà tó gbé mi dé. Ẹ rẹ́rìn. Ìwọ náà jẹ́ dánwò ẹ̀bà àtẹ̀wà, ó dùn bàjẹ́bàjẹ́. Dékúnlé, see you, thank you. Títí láé mo wá dúpẹ́ o, Ọlọ́run, mo dúpẹ́ o, dúpẹ́ yẹ mi.